Ọjọ́ o. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà àkọ́dá ayé o. Òjò ìtura rọ̀ sílẹ̀ rẹpẹtẹ. Ilẹ̀ tó mọ́, ojúmọ́ ire ni. Mo ti bẹ́lẹ́dàá mi ṣàgbérò. Mo ti b'Elédùmarè sọ̀rọ̀. Mo ti sọ ohun tó ń gbé mi lọ́kàn. Mo ti wí fún bí mo ṣe ń fẹ́. Ọ̀rọ̀ mo bẹ́lẹ́dàá.
Mo jíire o. Ṣẹ́yìn náà jíire nínú ilé? Níbi tó wà tó ti ń gbọ́ mi, ṣó o jíire? Ìbà rẹ Olódùmarè, ọba mi tó lọ kánrin kése, àìkú, àìsá àìdìbàjẹ́, ọba mi tó dá ẹnu tí kìí jẹun, ọpẹ́ nìkan ló ń jẹ rẹ̀, ó dá ikú kìí kú, ó dá àìsàn kìí ṣàìsàn, ọba mi tí kìí lọ rìtáyámẹ́ǹtì. Ojúmọ́ re o, mo jíire lètò pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó. Ojúmọ́ re, ṣe jíire bí?
Bí ọlọ́ṣà ó ní lẹ́rù lọ́ní. Òjò ìbùkún yóò sì rọ̀, ìlérí ìfẹ́ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ti jí lówùúrọ̀ yìí, òjò ìbùkún yóò rọ̀ lé yín lórí o. Gbogbo ohun tẹ́ ẹ bá dáwọ́lé yóò já sí rere, ọ̀nà yóò là fún yín, ojú ò ní tì yín. Mo ní pé ẹ ò ní jìn sọ́fìn ayé, ẹ ò ní rìn àrìnrá o, ẹ ní lu àlùwọlẹ̀, ẹ ò ní lu àlùkí o. Bẹ́ẹ̀ bá ti ń lù lónìí, yóò máa dún. Bẹ́ẹ̀ bá ti ń ta lónìí, yóò máa jó. Bẹ́ẹ̀ bá ti ń nawọ́ sí lónìí, ẹ ó máa rí i mú. Mo jíire lètò pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ Adélàńkẹ́. Èmi á máa wí pé ẹ ò ní tán kẹ́ ẹ tó tàn. Mo jíire o.
Mo ti bẹ́ẹ̀.
Mo máa wí pé ẹ ò ní tẹnugbó bí ọwọ̀, ojú ò ní tì yín o, torí pé ojú kì í tiná alẹ́, ojú ò ní tì yín, ojúmọ́ ò ní mọ́ kó yẹ̀ má là o, ọ̀nà kó là fún yín lónìí, ire gbogbo kó máa wọ́ yín wá o, àní ire gbogbo kó sùn yín bọ̀ lágbára Olódùmarè, láṣẹ akọ́dá ayé, ọba mi ò rán ọmọ níṣẹ́ fàyàtì, ò rán ọmọ níṣẹ́ gba ṣíṣe lọ́wọ́ ọmọ, ọba mi ọ̀pá kan wò kan yè, ọ̀jí kan lù kan pa. Mo jíire lètò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé lọ́jọ́ òwúrọ̀ báyìí, màá máa fún yín ní ẹ̀kọ́ gbóná mu kára yín kó lè gbà yágíyágí. Òun lọ̀rọ̀ tí Elédùmarè ní kí n máa sọ fún yín lówùúrọ̀ láti máa fi ṣí ilẹ̀kùn ojoojúmọ́ fún yín kẹ́ lè mọ̀ wípé Ọlọ́run bẹ ní ìhà tiwa. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè torí pé Ọlọ́run kò gbàgbé rẹ̀.
Má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́.
Kí lóhun tí mo fẹ́ bá yín sọ lówùúrọ̀ yìí kí n tó sáré fún yín ní ẹ̀kọ́ yẹn mu lónìí, àní ẹ̀kọ́ gbígbóná yẹn? Ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí ná, ẹ gbà.
Ojúmọ́ Ire lètò, ètò lójúmọ́ ire. Bẹ́ẹ̀ ṣe máa jẹ́ mọ̀kútù ètò yìí lówùúrọ̀ ní gbogbo ọjọ́ rèé. Mo jíire, ìwọ náà jíire. Kí lohun tí wọ́n gbé wá fún mi lónìí kí n fi bá yín sọ̀rọ̀? Òun ni mo pàkórí rẹ̀ ní máa ṣe ìkápá rẹ̀. Máa ṣe ìkápá rẹ̀. Wò ó, bàbá tó olórọ̀fẹ́ láti máa gbóhùn mi lónìí, tó sì jí sí orílẹ̀ alàyè lónìí. Nínú gbogbo ìrìn àjò ìgbésí ayé ẹ̀dá láyé, kíní kan wà tó pọn dandan fún gbogbo wa, àní gbogbo ènìyàn tó fẹ́ ṣe rere láyé, tó fẹ́ ṣàṣeyọrí láyé, kíní kan wà tó yẹ fún wa láti máa ṣèkápá rẹ̀ lójoojúmọ́. Èyí ni mo ṣe pé àkórí ọ̀rọ̀ mi fún ọ̀tòwúrọ̀ yìí ní máa ṣèkápá rẹ̀. Tó bá fẹ́ ṣàṣeyọrí láyé tàbí nínú ìrìn àjò lójoojúmọ́, kíní kan wà tó gbọ́dọ̀ máa ṣe ìkápá rẹ̀, nítorí pé bó o bá ṣèkápá rẹ̀, ó lè já ọ nítàn mọ́, ó lè fẹ̀yìn rẹ balẹ̀, ó lè mú kí ìlàkàkà rẹ kó má yọrí sí rere, nítorí wípé òun ni ìpìlẹ̀ṣẹ̀ ìgbédìde, òun náà ni ìpìlẹ̀ṣẹ̀ ìṣubú ènìyàn. Tó o bá ti lè ṣèkápá rẹ̀, ó ṣeé ṣe kí ìrìn àjò rẹ kó mẹ́hẹ. Ṣùgbọ́n lónìí àdúrà mi fún ọ ni wípé gbogbo ìlàkàkà rẹ àti ìdáwọ́lé rẹ kò ní mẹ́hẹ o, kò ní ṣubú, ò ní ṣubú, ò ní ṣubú dànù, ò ní fẹsẹ̀ kọ. Máa ṣèkápá rẹ̀. Ó ṣeé ṣe kó o mọ ohun tí mo fẹ́ sọ yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n tó o bá jẹ́ pé o ti mọ̀ tẹ́lẹ̀, jẹ́ kí lè kó máa jẹ́ bí ìránnilétí, kájọ máa ránra wa létí lórí ètò Mo Jíire pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó. Tó o bá sì mọ̀ ọ́ tẹ́lẹ̀, jẹ́ kí lè kó jẹ́ ẹ̀kọ́ pàtàkì fún ọ lónìí, ohun tó yẹ kó o dìmú lẹ́ni ọjọ́rú ọjọ́ keje oṣù kẹsàn-án 2022. Mo Jíire lètò, ètò ni Mo Jíire. Ohun tí mo fi ń bá ọ sọ̀rọ̀ lówùrọ̀ yìí ni pé máa ṣe ìkápá rẹ̀, máa ṣe ìkápá rẹ̀.
Ẹ ṣé o bàbá.
Kí lóhun tó yẹ kí èèyàn máa ṣèkápá rẹ̀ lójoojúmọ́? Bó o ti jí lówùrọ̀ yìí, bó o ti ń gbéra àti máa lọ ibi iṣẹ́ rẹ, àbí o tilẹ̀ wà lọ́nà ibi iṣẹ́ rẹ tó ń gbọ́ ètò yìí, ohun tó yẹ kó o ṣèkápá rẹ̀, òun ni mo fẹ́ sọ fún ọ lónìí o. Mo fẹ́ kó o mọ̀ wípé Olódùmarè dá ọ, ẹ̀dá tó dá ọ ni pé kó o lè máa ṣe ìkápá ohun gbogbo, kó o lè máa wà ní ìṣàkóso. Ṣùgbọ́n ẹni tí ò bá ti lè ṣèkápá ohun tí mo fẹ́ sọ lówùrọ̀ yìí, ó ṣeé ṣe kí ó má lè wà ní ipò ìjọba àti ipò ìṣàkóso tẹ́lẹ̀dùmarè fẹ́ kó wà. Kí lóhun tó yẹ kó máa ṣèkápá rẹ̀ lójoojúmọ́? Àní èrò ọkàn rẹ ni. Ó bá ọ lábo, má jẹ́ kó bá ọ lábo. Èrò ọkàn rẹ máa ṣèkápá rẹ̀. Ẹ̀dá tí ò bá ti lè ṣèkápá èrò ọkàn rẹ̀, ó ti ṣubú. Ẹ̀dá tí ò bá lè ṣèkápá èrò ọkàn rẹ̀, ẹ̀dá tí ò bá lè ṣèkápá ohun tó ń tinú rẹ̀ jáde, ó ṣeé ṣe kí àṣeyọrí kó nira fúnrú ẹni bẹ́ẹ̀. Kó o bá lè ṣàṣeyọrí lónìí, kó o bá lè jẹ́ ènìyàn lónìí, kó ohun gbogbo tó o bá dáwọ́lé lónìí kó lè yọrí sí rere. Ohun tó yẹ kó o máa ṣe ìkápá rẹ̀ lójoojúmọ́ ní ìgbà gbogbo, òun lè èrò ọkàn rẹ. Ògbọ́n bá ti kọ́ ni nínú ìwé Òwe orí 23 ẹsẹ̀ 7, ó ní pé àní bí ó ti rò ní ọkàn rẹ̀, àní nítorí pé bí ó ti rò ní ọkàn rẹ̀ bẹ́ẹ̀ ni òun rí. Ẹ wò ó, láti inú ọkàn ní èrò búburú àti èrò rere ló ti ń jáde wá. Bí ènìyàn bá máa ṣe rere láyé, ó bẹ̀rẹ̀ láti inú èrò tó wà lọ́kàn rẹ̀ bó ti ń jí. Má rò wípé, àní o má rò wípé o ò lè ṣe rere. Má jẹ́ kí èrò ọkàn rẹ kó máa so ọ́ mọ́lẹ̀. Máa ṣèkápá èrò ọkàn rẹ lónìí bó ti ń jáde lọ. Ohun tí Olódùmarè ní kí n sọ fún ọ lónìí wípé máa ṣe ìkápá èrò ọkàn rẹ, nítorí bí o ti rò lọ́kàn rẹ pé yóò rí fún ọ lónìí, bẹ́ẹ̀ náà ló máa rí. Bó o bá rò wípé wàá dìde, wàá jènìyàn, ó ti di dandan, nítorí pé o ti fìpìlẹ̀ rere lélẹ̀ lówùúrọ̀ yìí láti inú ọkàn rẹ. Ó di dandan kó o ṣe rere, torí wípé ìjákulẹ̀ Ìjákulẹ̀ yẹn láti inú ọkàn ní ti ń wá. Ìdìde ẹ̀dá láyé náà ńkọ́, láti inú ọkàn ní ti ń wá. Nítorí náà ni mo ṣe sọ fún ọ wípé máa ṣèkápá èrò ọkàn rẹ, má jẹ́ kí èrò ọkàn rẹ kó máa fi ìdí rẹ jálẹ̀ lójoojúmọ́. Ẹ wò ó, Gòkè Bájọwà, kí ló wí ná? Ojúmọ́ ire. Ọ̀pọ̀lọpọ̀ ní ìbá ti ṣàṣeyọrí láyé, ṣùgbọ́n nítorí èrò ọkàn wọn ò gbọ́ ohun tí Olódùmarè tí Ọlọ́run sọ nínú ìwé Ẹ́kísódù fáwọn nínú ìwé Ẹ́kísódù, yes, fún àwọn ọmọ Ísírẹ́lì. Ó sọ fún Mósè, ó ní sọ fún àwọn ènìyàn yìí, ohun tí wọ́n sọ létí mi, òun lèmi máa ṣe fún wọn. Ohun tó rò lọ́kàn rẹ, bó o ti rò lọ́kàn rẹ pé yóò rí fún ọ lónìí, bẹ́ẹ̀ ni yóò rí o. Ohun tí wọ́n ní kí n sọ fún ọ lówùúrọ̀ yìí rèé, ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2022. Bó o ti rò lọ́kàn rẹ pé yóò rí fún ọ lónìí, bẹ́ẹ̀ ni yóò rí, torí pé láti inú ọkàn ni èrò rere àti búburú ti máa ń jáde wá. Ohun tí ń ṣàkóso ìrìn àjò ẹ̀dá láyé, èrò ọkàn rẹ ni. Máa ṣàkóso rẹ̀. Bó o ti ń ṣàkóso ilé rẹ, bó o ti ń ṣàkóso iṣẹ́ rẹ, bó o ti ń ṣàkóso ohun ìní rẹ gbogbo, ohun tó lè fún ọ láṣeyọrí kánmọ́kánmọ́, òun ni èrò tó wà nínú ọkàn rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ní ìbá ti jẹ́ ènìyàn láyé, ọ̀pọ̀lọpọ̀ ní ìbá ti dìde, ọ̀pọ̀lọpọ̀ ní ìbá ti làmìlaaka, ṣùgbọ́n èrò ọkàn wọn tí wọn ò lè ṣàkóso rẹ̀, ó ti so wọ́n mọ́lẹ̀. Kí ló mú tó mú àní kí lóhun tó mú kí ènìyàn kó máa sọ pé òun máa gbóògùn jẹ tàbí òun máa gbẹ̀mí ara òun nítorí pé ohun tó ń fẹ́ kò tíì wá? Èrò ọkàn rẹ̀ ni. Wò ó, lónìí ọjọ́ 7 oṣù kẹsàn-án, mò ń sọ fún ọ wípé ire gbogbo yóò sùn ọ́ bọ̀ o. Wàá ṣàṣeyọrí, wàá ṣe rere, ọ̀nà rẹ yóò là, ojú ò ní tì ọ́, ò ní jì sọ́fìn. Máa gbọ́, mo ní pé ò ní tán kógo rẹ kó tó tàn o, wọn ò ní taṣọ rẹ ránṣẹ́ sílé o. Ẹ̀yin tẹ́ wà lájò, ẹ ó kéré oko délé. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé èrò ọkàn yín sí ara yín ó jẹ́ ohun tó ṣe pàtàkì. Ọlọ́run wa ó ń gbénú ọkàn ènìyàn, ó sì mọ̀, ó mọ̀, ó mọ̀, ó mọ̀ sẹ́ẹ̀, ó mọ ohun tó ń rò ní kọ̀rọ̀ ọkàn rẹ. Nítorí náà, ojúmọ́ ire o, mo jíire lètò pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín. Wò ó, màá tún máa fèyí ṣe lọ o. A ó tún pàdé lówùúrọ̀ ọ̀la lórí àkòrí tuntun tí wọ́n tún mú wá tí yóò máa jẹ́ ẹ̀kọ́ gbóná fún ọ. Mo jíire lètò pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá jórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ Adélàńkẹ́, ọmọ bàbá tí ń jẹ́ torí ọlá àlàdé. Èmi ọmọ Ẹ̀gbádò ní mí, Ẹ̀gbádò ní mí, ọmọ ayélébọ̀bá sí ọmọ àtàfọ̀rẹ́ lẹ́yìn, ọmọ arẹ́jìká gbèwò, ọmọ aroko délé ajé, ọmọ ẹ̀kan nìkẹ́ àgbẹ̀ bá a kágbẹ̀ lẹ́ẹ̀mejì ajé òfẹ́ ṣu jẹ ni. Ẹ wò ó, ẹ má jẹ́ ń kíra mi jìnnà nítorí pé àkókò ti kó mi nípa pamọ́ra. Ẹ̀yin ènìyàn wọ̀nyí, bẹ́ẹ̀ tí ń lọ bí iṣẹ́ yín lónìí, kẹ́ ẹ rí ṣe o, kọ́nà kó là fún yín, ojú ò ní tì yín, ẹ ò ní táwọ́ náà o. Tẹ́ ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ pè mí lábẹ́ aṣọ lórí nọ́mbà yìí: 08164227860. Òun ni nọ́mbà tẹ́ fi máa bá mi sọ̀rọ̀. Ẹ wò ó, ojúmọ́ ire lẹ́tọ̀, àní mo jíire gbé òkè.
Ojúmọ́ ti mọ́ ara mi, ẹgbẹ́ra nílẹ̀, iṣẹ́ ti yá. Ojúmọ́ ti mọ́ ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n ra jìgì ká túnra mú. Oníṣẹ́ ọwọ́, alákọ̀wé, gbogbo ẹni tó ń wáṣẹ́, ọmọlé ìwé o, òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o.